Adìẹ ò mà sá, ìyá ẹ̀ tó máwòdì òní kó yán ayé abìyẹ́ kéré. Ojúlówó Òṣùgbó, àgbà ajá tó mọ rírì awọ ọlọmọ Adéwọyìn. N ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, n ò sì ní ráyé fín. Mebí mi ní ọmọ igi mẹ́ta, àgbà òkèrèwé mẹ́fà. Bẹ́ẹ̀ rájá tó yẹ ó faranu ní torí ni tó bẹ̀rẹ̀ sí ní gbó. Ẹ má dààmú jìnnà, ó ní bó ṣe jẹ́ tá a fi ń kọrin tiwa lówelówe. Ó yọ ọmọ tí ń ké, ó sì yé màmá ẹ̀ tí ń rẹ̀ ẹ́ lẹ́kún. Ó yẹ á lè jíṣẹ́ ibi tá a bá dé. Àjànàkú Akéwì kì í sọ̀rọ̀ dànù. Ohun tí mo rí lọ́dún ọlọ́jọ́ tó kọjá tí mo fi kọrin ọlọ́jọ́ fake organizers, mebí mi lọ̀rọ̀ ọ̀hún kúkú yé. Ẹni tí ò sì gbọ́rọ̀ ẹnu ẹyẹ oko ní dẹ́yẹ lẹ́bi. Tí mo bá ní iná kan ń jó lórí omi, ẹ sá ni lọ kérú ẹ̀ wá. Ohun tí mo rí ló jẹ́ kí n gbẹnu ará ìlú ọ̀pọ̀ ènìyàn sọ̀rọ̀. Àkọ́kọ́ náà o, kò sóhun tí mo fẹ́ jẹ lérè nínú ká borúkọ èèyàn jẹ́. Ẹni tó bẹ́gi lójú igi arúwé, igi akúkú sọ rúra. Ìbàjẹ́ ènìyàn kò sì dáṣẹ́ Elédùmarè dúró. Ohun tí ń bẹ láyé pátá ló máa ń tán lọ́jọ́ ọjọ́ kan, Ọlọ́run ọba nìkan ni ó padà ṣẹ́kù. Oríṣiríṣi ènìyàn ló pè mí, tí mo bá ní kí n kà wọ́n, n ò lè kà wọ́n tán. Oríṣiríṣi text messages lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní kí n mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ Yínká Sàláù, kí n jẹ̀bùrẹ́. Wọ́n ní péjà ò dọ́là, orúkọ ní sọ ni, kí n mọ́kàn kúrò ńbẹ̀. Ká bani lórúkọ jẹ́, ká gbégi dínà ọmọlàkejì ò sí nínú ètò Àjànàkú Akéwì ẹgbà yìí gbọ́ná. Ojú oorun tó gba ẹyẹ fò láì farakanra. Kára àwájú ó ṣubú kò lè gbé wa débi tó ga. Ká ṣèbàjẹ́ ọmọlàkejì ò sì ní kéèyàn ó rọ́wọ́ mú. Mr Yínká Sàláù, ọ̀rẹ́ la ó máa ṣe, ìran akéwì kì í ṣọ̀tẹ̀. Àmọ́ o, ohun tá a fẹ́ la fẹ́, ọdún ọlọ́jọ́ àwọn ọmọ Ifẹ̀ ló ní. Àǹfààní ń bẹ fáwọn ìlú tó kù láti wá bá wa kópa. Àmọ́ ibi tá a bá ti rọ́mọ Ifẹ̀ bí 40, táwọn ará ìta bá ṣe bíi 10, kò sóhun tó burú. Kò tọ́ ká tara lé ẹni lọ́pọ̀. Ṣé ẹ kúkú mọ̀ pé a lè rí wọn rà ní ọ̀wọ́n gógó? Ohun tó mú mi jáde síta lẹ rí yẹn, Àjànàkú Akéwì kì í ṣọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni o, kẹ́ni tó jẹ́ pé MC ló wá ṣe kó gbájúmọ́ iṣẹ́ tí a pè sí. Kì í ṣe pé ẹni tá a bá rí nídìí MC náà la tún máa rí nídìí orin kíkọ lórí ìtàgé. Ìwúrí ló jẹ́ tọmọ Ifẹ̀ tó bá tara kábíyèsí wa jẹ̀gbẹ̀nẹ̀ bí àti àpò ọba aládé, ọba wa Ẹniìtàn Ògúnwùsì, tó bá tara ẹ̀ dìde, ìwúrí ló jẹ́ fún wa. À ní àsìkò tiẹ̀ òun là rí eléyìí, àsìkò tiẹ̀ ni tọ̀hún ń di èèyàn, bó ṣe yẹ kó rí nìyẹn. Wọn ò sáà ní káwọn ọmọ Ifẹ̀ ó má jẹun lára ọba wa, wọn ò ní ká má dìde.
Àwọn oríṣiríṣi ẹgbẹ́ láwọn tó tó mi bí lọ́mọ tí mo bá ṣèpàdé lẹ́yìn òrẹ́yìn ló wú mi lórí. Wọ́n lé ní bíi 17 lónírúurú ni wọ́n yapa. Ọ̀pọ̀ ló sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ bùn rárá. Wọ́n ní kọ́ba aládé ó àti rí wọn lòun táwọn fẹ́ ṣe. Wọ́n ní bí sowó oúnjẹ ló yọ àwọn ò faradà á. Wọ́n ní káwọn ṣáà ti rí i páwọn kọrin níwájú ọba olórí aládé, ọba wa Ògúnwùsì.
Anyway, ti mọ̀ pé táwọn bá déwájú ọba, kò sí ó kéré kò kéré, ọba máa fún àwọn ní nǹkan. Ẹlẹ́yinjú àánú lọ́ba wa Babátúndé Ẹniìtàn Ògúnwùsì. Kábíyèsí o, kọ́ba wa pẹ́ lórí ìtẹ́ kánrin kéṣe, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Ọ̀rọ̀ tó ká mi lára débi tó pa èmi Àjànàkú Akéwì lẹ́kún. Àwọn tó wá, ṣé kò yani lẹ́nu páwọn tó wá lọ́dún tó kọjá láti ìlú Èkìtì ni wọ́n tún gbégbá orókè tí wọ́n ṣe pò kíní? Ẹgbọ́n náà, sáwọn nìkan ni, sáwọn nìkan ló máa yé jẹ ni? Ẹni ó ṣe pò kẹta lọ́dún tó kọjá, òun ló tún wá gba mọ́tò tó bọ́ọ̀gìnì.
A ní pé kò dáa o, àmọ́ ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ó fẹ́. Táwọn ọmọ Ifẹ̀ náà bá jọlá ọba wa, kò tí ì pọ̀ jù. Kì í ṣe ká máa sọdún ọlọ́jọ́ kí àwọn ará ìta ó máa dunnú, káwọn onílé wa máa wẹkún mu, kí wọ́n máa sunkún. Ó kù díẹ̀ káàtó. N tá a fi pè wọ́n ṣàkíyèsí nìyẹn. Kò sẹ́ni tó tó rí ọmọlàkejì ẹ̀fín. Ìkan náà ni gbogbo wa lórí ilẹ̀ alàyè lórí fíìdì wa.
Ẹgbọ́n náà o, tá a bá rẹ́ni tá a dárúkọ ẹ̀ nínú apá kínní ọlọ́jọ́ fake organizer tó kọjá, ẹ má fi ṣèbínú. Òkò tá a jù sórùlé kó nílé ó lè tají, kí wọ́n lè so ohun tó tọ́ ló mú wa dárúkọ wọn. Àjànàkú Akéwì kì í yẹn nìkan ní pọ̀nsì.
Bẹ́ẹ̀ ni mi ò lè kóyán anybody kéré. Àtúnṣe lórin ewì èmi Àjànàkú, ẹ má fi ṣèbínú o, bá ààrẹ ni tí ń forí dólẹ̀ kó sì mẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Mo fi ìgbà tí wọ́n fi Alhaji Wàsíù Àyìndé jẹ Máyégún tó sọ̀rọ̀ síta, ọ̀pọ̀ ẹ̀dá lòye òye tí wọ́n ní mo ti bú ọba aládé, tí wọ́n ní mo bú ọba Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ikú bàbá yèyé, bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́, ṣé bóun náà ló tún ránṣẹ́ pé Àjànàkú tó jẹ́ ọmọ ẹ̀, tí bàbá sì fojú kan mọ́, tí ò dẹ̀ sí wàhálà rárá.
Ibi à ń lọ sáládé yìí o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ̀yin organizers, ẹ dákun dábọ̀, ẹ má ṣe kó yán àwọn ọmọ Ifẹ̀ kéré mọ́. Tí wọ́n bá kópa, tí wọn ò bá tiẹ̀ jẹ̀bùn, inú wọn á dùn káwọn kọrin fọlórí aládé ọba wọn. Kò sì sẹ́ni tí mo rí tó kópa tọ́ba ẹni ìtàn Babátúndé Ògúnwùsì ò dá lọ́lá. Kọlọ́run jẹ́ àárí ọpẹ́ o, bàbá Tadéníkáwò ò ní fàìsàn lògbà. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi, ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjọ̀nú akéwì táyé ń wí. Àgbọn olóko ni mí, bàbá tí ń sojú alábòsí kàṣà kàṣà.